See you. You are the treasure I've been waiting for. Do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today there's a permanent place for you. That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh I am fair, me I am fair. I sing for you wanna be like do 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 do. Baby, now you I go pick, oh I am fair, me I am fair. But there we go. See, I may not give the world to you, but I'll give you what I have. Oh, oh baby, oh, you are my angel, oh. Kò dúró láìfẹ́ mi, oh. Ṣebí you know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh I am fair, me I am fair. I sing for you wanna be like do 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 do. Baby, now you I go pick, oh I am fair, me I am fair. Only for you it be like do do oh. I sing for you, my baby, oh. Oh, oh, oh.
Do do ka do do ka oh do do ka do do ka.
Wow, what a beautiful Friday.
What a very wonderful way to connect with you today again.
And the special thing about this Friday is the fact that it's the last Friday in November.
It is before the end of the year when we get to celebrate.
And I tell you, we are just prepared for the best part of the month. Yeah. For me, I think December is the best part of the month. The year.
Oh, definitely, because you get to see your loved ones, you get to see new things, you get to see people bright and happy.
I can actually not wait.
And December is wonderful. It's just, so many companies are closing down so that the people can go on halls. You get to see many young children playing around, grandmas.
In fact, you get to celebrate, and so whatever it is, we are in that season already.
It is a celebration month.
It's that season of the year where everybody is prepared. You see now, just come to Honor FM and you see a lot of changes.
And we're starting on 7th.
We even started already. You see the blings, the Christmas trees and everything. On a lighter note, we are just here to tell you that it's a season of love, it's a season of peace, and season of joy.
Expectation. Because I'm thinking of the things we've been through this year. It's your season of Thanksgiving. It's the proof that you're resilient, you're authentic, you're strong, you survived it all. Despite all the kitchen sink the devil was throwing, you survived it. This is your month of Thanksgiving.
Yeah, and for a lot of people, they are in reflective mode.
Yes.
And even myself too, everybody at some point, we are just, reflecting, okay, how has 2024 been?
Yes. Mm-hmm.
And what am I still expecting? Whatever, we are still here to tell you that we still have hope.
And there are more beautiful things in the cooking.
Something good can still come out of 2024.
I sat down, was thinking of all that I could think of like last week, and I came up with one thing. Count your blessings, name them one by one, and you'll be surprised what God has done for you already.
1, 2, 3, 4, 5, 6, 7, 8. So welcome again to your show. The show is the Authentic Women's Show, and we are so glad to be doing this with you today. So tell a friend to tell another friend.
Yes.
My name is Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
Beautiful Ray.
Thank you, Dr. Katie.
I am Oluwakemi Ademola Remu, Simply Katie.
Dr. Katie.
Thank you.
So yes, welcome again to your show. This is a show for you, and if you're a lady listening to this, this is just your show. And you know what we do on this show?
Mm-hmm.
This is a show that empowers women.
Yeah.
As much as we want you to look beautiful, we want you to look excellent and brilliant, we know the content also is as important as the container.
Definitely. You want to be beautiful within and without. You want to be strong within and without. You want to be resilient. You want to be that person who bounces back at everything, every opportunity. And of course, as you listen to Authentic Woman's Show, you're strengthened from within. You begin to dream of a future better than you had last year.
And of course, you want to be a better version of you.
Yes. Of yourself.
And this better version we're talking about is not the version Is not following the standard that the society has actually set for you.
Of the world. No, no, no.
You know, the world have a standard.
Mm-hmm.
And sometimes they tell you, you have to wear this color with this color to match this color. You have to wear this style with this style to match this style.
No. Mm.
But whatever it is, we are here to tell you that you can be the best version of you, even with your own standards.
Yes, you must develop a style that suits you. And we've always said it, no matter what you do, make sure that you're not hurting yourself. Love yourself so that you'll be able to love the people in your life.
And it's also important to tell us and remind us again that being authentic does not mean you will be right all the time.
No, definitely not. It does not mean you're going to be rebellious. It does not mean that you're competing with anybody. It simply means that you're growing daily, you're growing character daily, you're growing values daily. You are mounting your boundaries, you're making sure you do what you know is right by you and right also for the society.
Yeah, and it also means you are open-hearted.
Yes.
You are open-hearted to opportunities. You are open-hearted to learn, to relearn, and to unlearn.
Mm-hmm.
So this is what authenticity means. It's not going to mean every time I'm going to be right because it's my opinion. No, it means you are open-minded.
Learning heart.
You have this mind that is teachable and that is ready to learn and see things differently from other people's perspective.
And you're willing to change your direction to get to your destination better. You're willing to participate in the life of your society. You're willing to give us the gift God has given you. You're willing to develop your gift, skill up your life of you to the world.
The gift of you to the world. You are ready to give that you to the world because there is a you in you. There's somebody in you that is unique from every other person.
I love that. Yes. There's a you in you.
There's a you. Yes, there's a you in you.
You in you. So we want you to meet the you in you, yes.
That's just the word. So meet the you in you and live the you in you.
You
So that when you live the you in you, you are at your best. You give the gift of you to the world.
to the world.
And I tell you, the world is waiting for this gift because I tell you, no one match you. You are just a kind, one breed.
Mm-hmm. The original. And I want to say something to you. If it is not you, it is the fake. So let's quit being the fake. Let's be authentic. Let's be integrous. Let's come up. Let us be ourselves. At least always remind people, one man had only one reputation before, integrity, and he became the president. And you
And let's also quit being the mirror and the shadow of somebody else, because that's what we've always seen in time past.
agreed.
People just, you like somebody so much, you admire them, you love them, and you just want to be their shadow. No, we are saying you can also be yourself while you actually appreciate other people.
Mm-hmm. Other people in your life.
They can be a source of inspiration to you. They can be all that to you, but at the same time, you are still willing and ready to live your life.
And the big deal is you must bring out what God has deposited in you because He made you specially. There is no two of you. The chance of another one of you being born by your parents, I mean your own real set of parents, is in a trillion.
Possible.
One in a trillion chances. So it will never happen. So God has created only you since human beings have been made.
And because we know it is 33 days to the new year, just 33 days.
Mm-hmm. Just 33. 3 3.
3 3. So it's 33 days to the new year, and we know, like we said earlier, a lot of people are in this mood now.
Mm-hmm.
Some people, mood yẹn wọ́n ti ń reflect wípé ah, gbogbo àwọn nǹkan tí mo ní mo fẹ́ ṣe ní 2024 mi ti ẹ̀ rí ṣe.
Ah, báwo ló ṣe máa rí? Tí mi ṣe.
And a fẹ́ kẹ́ mọ̀ yìí pé ṣe rí bọ́n ṣe ní Nàìjíríà ó le ó le, ẹ wò ó ẹ.
Bó ṣe lè tó yìí. Àwọn kan sì gba 1 billion lọ́dún yìí.
No, ṣe fẹ́ gbọ́? Mọ́tò àwọn kan ti dé sàpàpá tí wọ́n fẹ́ lọ clear.
Bẹ́ẹ̀ ni wọn kàn tí clear ni o, wọ́n máa clear mọ́jọ́ ọdún.
Wọ́n jẹ́ yìí máa post ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tá à ń sọ fún wa ni pé be ready for surprises. Ṣe rí àwọn èèyàn yìí máa surprise ṣì pọ̀ lọ́dún yìí o.
Yes. Mm-hmm.
Ẹlòmíì ti ń cook àwọn nǹkan kan sí tó yẹ pé ẹlòmíì ò tó bá post ẹ̀. À ń sọ fún wa wípé let's be open minded pé àwọn èèyàn yìí, life yìí good fáwọn kan.
Ó sì good fáwọn kan, Ọlọ́run má dé.
Tó bá ti ń post ẹ̀, ẹ máa ready láti ètè tẹ congratulations.
Congratulations, ẹ má jẹ́ kí jealousy gbé yín o.
No, because a fẹ́ nǹkan tó máa affect mental health yín.
Bẹ́ẹ̀ ni.
The fact pé kò work fẹ́yìn lọ́dún yìí kò jẹ́ mean pé kò ní work fún yín 2025.
Kò mean pé kò work fáwọn kan. Ní ọdún tó ń bọ̀, that is it.
So we are saying this to us as authentic women to prepare our mind that a lot of surprises will still happen in this year gangan.
Yes.
And when it happens, the best thing you can do for people around you is to celebrate with them.
Is rejoice with them. Yes, celebrate them, be happy for them. Let me tell you, your day will come.
Of course, yes.
Ah, your day will come. And when that day comes, it will be beautiful. But with all your heart, you can be sure anybody rejoicing with you is truly rejoicing with you because you have not gone to mock people when you should be rejoicing with them.
And what is success without people celebrating it with you?
Nothing.
Okay, when you actually have a great win and nobody is even celebrating, kí la wá ń ṣe?
No.
Ó máa dàbí pé kò worth it.
Àbí o. Mm.
So we are saying reflect on your goals and aspirations.
And you are not doing this, you are not reflecting on it based on other people's standard. So it does not matter what your expectations are, have been, and you can still celebrate yourself.
And I think that tí wọ́n bá mọnú rò, àmọ̀pẹ́ ju o.
Àmọ̀pẹ́ dùn.
You need to give praises to your maker. He did not make a mistake keeping you in Nigeria or whichever country you have found yourself, because we know we speak to diasporans too. So please understand it very well. Think about, count your blessings, name them one by one. It will surprise you what goodness has come your way this year.
And of course, like Katie said, reflect on what you have achieved.
Yes.
Okay, regardless of how tiny it might look, a ti máa ń sọ fún wa, celebrate your little wins. If you don't celebrate yourself, who else? Ṣe reform òun ló fi jẹ́ pé matriculation máa ń wà before convocation.
Convocation.
Because reason fún matriculation ló yẹ ká wípé kí náà matric, ṣèbí mi ṣáà tí graduate. Wọ́n matriculate wa, wọ́n jẹ́ ká wọ gown.
Bẹ́ẹ̀ni.
Gown yẹn máa fún wa ní vibe àti feeling ni pé ah, ìgbà tí n bá ṣe tán, màá gba hood, màá gba ṣe, ó máa balance, ó máa complete.
Kò wá ní sí hood. Màá gba hood, màá gba fìlà sí. Bẹ́ẹ̀ni.
But wọ́n fẹ́ inspire wa. So and so it does not matter tó bá yẹ matriculation gown la wọ̀ lọ́dún yìí àbí we've actually taken a step towards improving our lives.
Even if what you have done all this year is listening to Authentic Woman's Show, you know you are not the same person as you were when you started listening to it.
You have tried. And if what you have also done is to take step regarding your health and your well-being, you have tried for yourself.
Yes, yes. Even for listening out, you might think, okay, I want to be authentic to this degree, and you came to 10% plus 10 is better than minus 10.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ pa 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 pa.
If at this time you've actually let go of toxic people, ṣẹ́rí, because I tell people, ṣẹ́rí, nǹkan tó le jù láyé láti ṣe is to come out and stand alone.
Ah ah, you are strong. Is to release your.
If you have been there, you will know how tough and difficult it is. Tó bá jẹ́ nǹkan tẹ́yìn ti ṣe lọ́dún yìí ni pé gbogbo àwọn toxic people around, ẹ ti wá wòó pé àníṣe èmi náà fẹ́, mo fẹ́ dánú rò, èmi gan tí right people bá yí mi ká, ẹ jẹ́ kémi kúkú dá dúró.
Ah, mo fẹ́ dá dúró. Ẹ jẹ́ n dúró.
If that is what you have done for yourself, you've done well for yourself, because
You've done well. If I you, the identification of the toxic people is a mighty process.
of course, because I tell you, when you walk out, they will come for you.
They'll come for you, yes, definitely.
And the fact that you have the courage to stand toxic people, to step out and stand out, sis, babe, you've done well for yourself.
To step out. Gbosa, gbosa, gbosa. You've done well, yes.
So we are saying this to you that regardless of what has happened this year or will still happen, reflect on the good things that have happened to you. Okay, that new skill that you learned, bóyá tẹ́lẹ̀ mọ àwọn nǹkan kan ṣe, you've actually taken a step further, bóyá to learn them.
Bẹ́ẹ̀ni.
Àwọn habits kan wà tó yẹ pé yín gan mọ̀ you are very bad when it comes to your character.
Ẹ ti ń drop ẹ̀.
Ṣe mọ̀ ẹ ti ń ṣiṣẹ́ lórí character yín, bóyá ẹ ti ń ṣe àwọn nǹkan kan, you are in therapy. Whatever you have done this year, we just want you to know that you've done well for yourself.
And let me tell you, the fact that God has preserved you and you have thought of other people, you have included some more people, you've recognized love, you've recognized toxicity, you have gone far.
Even recognizing love. I once met somebody who said òun ò mọ nǹkan tó ń jẹ́ fẹ́, òun ò mọ nǹkan tó ń jẹ́ love, and I was like, ah, hey, ṣé pé àwọn èèyàn kan tún wà tí wọ́n.
Recognition is the beginning. Bẹ́ẹ̀ni. And love is a need for a human being. So when you've never felt loved by your family members, people that surround you, your parents, then indeed you should listen to Authentic Woman's Show.
And so by your parents. So I was in shock. Mo ní, you mean only love kò sínú dictionary?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Òun ò mọ̀. Ó ní, ah, mo ní, but you been in relationships. Ó ní, ó náà relationship.
Scam.
So what are we saying in essence? If you've not experienced love before and now you are beginning to love, you can embrace love.
You can recognize love. Yes. Even self-love is the greatest love.
You can work with people in love.
You're beginning to like you.
Mommy.
You've gone far. You've stopped negative talking. You've gone far.
Yeah. So today we want to discuss something highly relatable with you.
Yes.
Last week we talked about something that actually affects women's confidence.
Yes.
A sọ fún wa pé kí làwọn nǹkan tó máa affect confidence obìnrin, tó máa jẹ́ kéèyàn wọlé, tó máa ṣẹmọ̀, tó máa jẹ́ kéèyàn wọlé kó gbórí sílẹ̀.
Bí ká máa rùn.
A wá sọ fún wa pé ara ẹ̀ ní body odor.
Body odor. A dẹ̀ mú guest wá tí wọ́n bá yín sọ.
Ṣẹ́rí ẹ̀ tó help wa tán pe amọ̀ ẹ̀ tán yànnàná ẹ̀. By now a rò bóyá ẹ ti get antiperspirant, ẹ ti get roll on, ẹ ti get body mist tí wọ́n ní a lè fi sára, ẹ ti get body spray, ẹ jẹ́ ti get perfume.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A sọ̀rọ̀ nípa body odor gan tó jẹ́ because 2025 tá à ń wò yìí, we must step out with all confidence, with our shoulders up high.
Ah, new, newness, shining, shining. Yes, with confidence.
Ṣé mọ̀ wípé yes, that we are prepared. So we talked about that last week and we do hope you got value. In fact, àwọn èèyàn pè wá gan lẹ́yìn ẹlòmíì máa ní àwọn ọkọ òun máa ń complain pé òun máa ń rùn, ọkọ òun máa ń sọ kinní kan.
Òun oh.
Àwọn èèyàn máa ń sọ báyìí, and thank God we are actually able to help them.
And of course, because the men are also listening. Ẹ jọ̀ọ́, tí ìyàwó yín bá ń rùn sí yín, ẹ bá wa ra perfume fún ẹni kan máa gbọ́ Authentic Woman Show.
Even no, because we can actually help them.
Help them. Wọ́n lè call in ẹ jọ̀ọ́.
So nǹkan tá ọkùnrin adọ́kùnrin náà tó tún pè wá gan tó encourage wa.
Ẹ má sá fún ìyàwó yín mọ́. All these things can be tackled
Yes, there's solution, and today we want to talk about life-changing habits.
for 2025.
The 25.
So
Okay, kí làwọn nǹkan tá a fẹ́ learn? Kí làwọn nǹkan tá a fẹ́ unlearn?
tó máa tún wá more authentic. Yes.
So the first on my list will be that you be kind to yourself.
Self-love. And the first characteristics of love is kindness.
How báwo lẹ ṣe?
It is kind, it is gentle. Too many people don't, will extend kindness to other human beings. Kindness they don't extend to themselves. Please be kind to yourself.
And you know this kindness we're talking about, it takes just little gesture.
Yes.
Àwọn nǹkan kéékèèké. And tá a bá jẹ́ ń sọ̀rọ̀ kindness, a ti sọ fún wa tẹ́lẹ̀ pé kindness yẹn, like Katie said, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń wà kind tara àta.
Sẹ́lòmíì bẹ́ẹ̀ ni.
Tó bá ti dára àta báyìí, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á gbé gẹ̀gẹ̀. Ẹ jẹ́ kó ju tara wọn.
Rárá lé, wọ́n á ti ṣì sígbó.
Ṣé mọ́ ẹ wo tí tèmi ò mí jàre. Ẹlòmíì ó máa serve oúnjẹ for everybody, òun gangan ò ní jẹun.
Tọmọ ló jà. Òun nìkan ní jẹ. And do you know why we're saying this on Authentic Woman Show? Most women, us inclusive, láyé ìgbà kan.
I like láti take care everybody.
Everybody, ẹ̀yin lẹ̀ ní ráyè tí bá ti sẹ́njẹ́ ó máa ń rùn sí mi. Such talks, wàhálà yẹn, then you will now not eat and everybody has eaten the food.
Ẹ wàhálà ti pọ̀ jù ni.
Please.
And part of embracing kindness is accepting help.
Yes.
It is not weakness to say, "I want to rest."
To ask for help, I need help. Yes.
Sherry mo ka post TD Jakes the other time.
A ti ṣe self-sabotage nígbà kan.
Wọ́n sọ pé rest is part of life.
It's part of life.
Ṣé wá rí àwọn èèyàn gbà mí àkí mọ̀ pé rest tó jẹ́ part of life yẹn àkí ń fẹ́ rí, we tend to see it as weakness.
Be weakness. And that is why you have a lot of burnout now in this generation, where people just work as if pé iṣẹ́ laago ń ṣe kú. No, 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 no.
And even when somebody tell you pé "I just want to run money," iṣẹ́ wo ló ṣe tó fẹ́ rest?
Rest is part of life. Iṣẹ́ wo ló ṣe fẹ́ sinmi?
Ó ṣe ó ti yọ̀lẹ́ jù. We now categorize rest with laziness and weakness.
With laziness.
So we are saying this to you, part of this kindness pé kéèyàn fi ìfẹ́ bára èèyàn lò, be kind to yourself, ìfẹ́ kéèyàn fi bá ara èèyàn lò, òun ni accepting help and also taking rest.
And kindness is a major framework for perception. That means if your thought process goes through kindness, when you see people, you're kind. That means you accept their weaknesses, you're out compassionate to help. All those things come on.
And when you are kind to people, you give them grace.
Yes.
Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá ṣe nǹkan mọ́ pé yan níjàre kò lè perfect. You just accept them the way they are.
Bẹ́ẹ̀ni.
And another thing you need to do for yourself, I mean life-changing habits that will help you as a woman, even as you look forward to 2025.
Yes. Yes.
Things you need to start working on now is to cultivate patience.
See that thing they call patience is a principal thing. For a woman, if you're not patient and you react, patience has to do with emotional control. Self-control is patience. Emotional control is patience. So many times you hear one news now, it will be as if you should go and fight somebody.
And do you know patience too is love?
Yes, it is love.
It takes love to be patient.
Yes.
So when people are patient with you, they love you.
Yes.
Ẹ máa rí gbà míì téèyàn kan bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, tá wá fún ní grace, tá ní sùúrù pẹ̀lú ẹ̀. Ṣe rí one way láti sọ fún èèyàn pé ẹ nífẹ̀ẹ́ òun ni kẹ́ ní sùúrù pẹ̀lú ẹ̀.
Ṣé ẹ tó ṣẹ̀yìn yẹn that you are patient with, ó mọ̀ pé òun ti ṣẹ̀yìn, ó mọ̀ nǹkan tó ń deserve.
No, ẹni yẹn gan, language of love, patience ni.
Love ní patience, yes. So tó bá
Ṣé mo tẹ́ bá ń dúró déèyàn, téèyàn kan bá dá yín dúró sí bus stop, do you know if you love that person, ẹ lè dúró fún 30 minutes. You might still be angry, but you still wait.
But you wait. So, and that person that is receiving that type of kindness will not forget. Patience is a virtue, especially for men and mothers.
And women, ṣẹ́rí tó bá ní gender tó gbọ́dọ̀ ní sùúrù jù, because àwa la ní tendency àti lose mind wa.
Women generally. Obìnrin ni. We are too emotional.
So please be patient with yourself.
So tó bá ti ń whine during the breaks, during the holidays, please be patient.
Ẹ take it easy.
Ẹ take it easy.
Mommy, calm down.
Ẹ má blow fuse. Ẹ pẹ̀lẹ́.
Ẹ calm down.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí time yìí, tó bá ní time tó yẹ ká take it slow jù, ìsín ló yẹ ká jẹ́.
Ìsìn ni. Ẹ torí pé too many women ló máa ń sọ pé à nǹkan kan gbéná kárí.
No, nǹkan tí mi ṣe ní January,
Mo gbọ́dọ̀ ṣe
ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ra wa.
ìwọ̀nba oṣù ọjọ́ 33 tó kù yìí,
Làwa fẹ́ fi achieve nǹkan tá a fi
tá a ṣe wo 360, 335, 32 days ṣe.
332 days. Nǹkan tá a lè achieve ní 332 days, Àwa fẹ́ achieve Ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú.
In 33 days. Ẹ relax.
Ẹ ṣé mi nǹkan tí ò bá work lọ́dún yìí, We see this year, we go see next year.
Ah, work lọ́dún tó ń bọ̀. Ẹlẹ́mìí ò dẹ̀ ní gbà.
Lágbára Ọlọ́run.
Amen.
So nǹkan tá à ń sọ fún ẹ, jẹ́ ká cultivate patience with our partners, pẹ̀lú àwọn ọkọ wa, because ṣe rí àwọn obìnrin, ẹ mọ bá ṣe máa ń ṣe tó yẹ pé tá a bá lose patience wa, bá a máa fẹ́ turn everywhere upside down. Ṣe rí, turning everywhere upside down kò jẹ́ kí n fún wa result.
Àwa gan láti ẹ̀ ṣì máa tó padà. Ẹ jẹ́ mú sùúrù kẹ́ má dàṣẹ́lẹ̀.
Because àwọn ọkùnrin kan ti wà tẹ́ pé kéèyàn pressure wọn láti òní nǹkan tó bá máa ṣe.
Di ọ̀túnla. Wọ́n tiẹ̀ ti gbogbo àwọn ọkùnrin tiẹ̀ ti ready. Wọ́n sọ pé December ló ń bọ̀ ẹ̀. Àwọn ọmọ máa wálé holiday.
Àwọn kan ti múra wálé.
Treasure pressure yẹn máa bọ̀. Àwọn náà ti wò pé wò ó, tó bá ti ń sọ̀rọ̀ jù, ṣáà máa tètè délé.
Màá ṣáà máa ṣọ mi.
Màá ṣáà máa ṣọ máa jáde.
Ẹ wò, ẹ jẹ́ sáré dojú ọjà. After this time, we'll be back and I tell you the Authentic Women Show
continues.
Economy, she we be family. Something happen, she can follow me.
On 103.5 FM.
Do you need a reliable and super fast unlimited internet for your business and home use? If yes, iWorld Networks is your solution. With our uptime affordable internet via fixed broadband, no data caps and throttling, you can enjoy your distance learning, business meetings, and family time with our reliable internet. With 24/7 proactive customer support and 99.8% uptime. We also provide connectivity for offices, schools, financial services, hotels, government, etc. Chat with us on www.iwn.ng. iWorld Networks, we've got you covered. Sign up and get connected today.
The essence of interior design will always be about people and how they live. It is about the realities of what makes for an attractive, civilized, and meaningful home environment. This is our foremost concern at Mr. Johnson Furniture and Interior Decoration, and this is why we stay faithful to your own taste, because nothing you really like is ever out of style. Mr. Johnson Furniture and Interior Decoration, we specialize in importing and delivering quality royal beds, sofas, lights, and doors to every home across Nigeria. We are located inside Dogafat Filling Station, Elewura Junction, Akala Express, Ibadan. Call us up on 080-913-35706 or send a WhatsApp message to 090-445-30230. We don't just sell quality products. Our maintenance team is on standby to give free routine maintenance for a whole year after purchase. Mr. Johnson Furniture, our passion is to bring affordable luxury to every home and offices.
Òtítọ́ ni pé kò sí kékeré akàn tí ò nílé lórí, àmọ́ ìgbìyànjú lọ̀pákùtẹ̀lẹ́lẹ́ ọ̀hún. Èé wá ṣe tọmọnìyàn náà lè ralẹ̀ kó donílé lórí. Real Estate and You pẹ̀lú Akínọlá Fátóyìnbó Dr Diamond lètò tó yẹ kó o mọ̀ tẹ́tí sí lábẹ́ àbúradà iléeṣẹ́ Busac Property lórí ìkànnì Honor 103.5 FM. O lè mọ̀ sa gbogbo ipá àti agbára lóòótọ́, àmọ́ ìdánilẹ́kọ̀ọ́ àtìtọ́ni ló tún lè jẹ́ ó yá kánkán. Ẹ fẹ́ ralé, ẹ fẹ́ ralẹ̀, àbẹ́yìn fẹ́ talé, ẹ fẹ́ talẹ̀. Real Estate and You ní ká ẹ mọ̀ tẹ́tí sí ní gbogbo ọjọ́ ajé Monday látàgò 2 sáago 3 ọ̀sán. Mọ̀ tẹ́tí sí Akínọlá Fátóyìnbó Dr Diamond lórí ètò Real Estate and You láti mọ̀ sọ́wọ́ wájú sí ẹ máa pe 08033886069. Real Estate and You, mọ̀ tẹ́tí sí kó o lè dónílé lórí.
Music.
The generator carry feelings for we them up.
Sport. Education, culture, impacts, information.
Feel the mama, you know I like you so. See, yeah, cherish you. I stand for you. I won't lie to you, but I feel life for you. In the night, girl, I'm down for you. Eh. Ah, girl, I'm down. Oh, you talk to me, oh mama. Free oh, Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀ with you, oh. Baby, all I seek, I find it in you. All I seek, I find it in you. See, if I'm to choose, girl, I choose you.
I'm to lose, girl, I want to lose with you. Yeah, they say not taboo, but girl, I see truth in you. You. Ṣé wàá kọrin fún mi? Do you really care? Ṣo lè pọn mi fún mi, baby? Ṣé mi ní lọ tẹ́ o? To be sincere, I will do almost anything for you. Anything for you. Yeah, cherish you. I stand for you. I won't lie to you, but I feel like for you. In the night, girl, I'm down for you. Eh. Ah.
Get down for you, your mama.
Talk to me, oh mama.
Yes, talk to me and talk to yourself.
Ooh. Yeah, so welcome back. The show is still the Authentic Women Show on your choice station, Honor 103.5 FM.
Show 103.5
And I tell you, you are on with Katie and Ray.
and Ray.
And we are so glad to be doing this with you.
Yes, always happy to be with you, knowing that as you climb the hill of success, of authenticity, the only thing you can get is a trophy at the end of the road.
Yeah. So today we're talking about life-changing habits as women as we look into 2025.
25.
Okay, you can get to watch us on Facebook at Honor 103.5 FM. So those that have already joined us, we want to say a very big thank you. We want to know where you're watching us from. So please do us a favor.
Yes.
If you are watching us at this time or you are listening, you can check us out on Facebook at Honor 103.5 FM. All you need to do is to just say, hello, my name is so, so, and so. My name is Ray Oluwafemi. I'm watching from Bodija. So let's know where you're watching us from. Let's have your contribution. And of course, we would like to have your feedback.
And it's very important you do this with us because by next year we're looking at a very physical show where we get to meet you. So it's good for us to know where you are at, how you're watching us, and of course your comment and the things you'd like to listen to.
Yeah, and as a matter of fact, you can also get to share this with other women that need to hear this.
Yes.
So very quickly, another thing you need to do as a woman who wants to improve her life, who wants to be better in the new year, is to cultivate this habit of giving more. Don't just be a taker. Don't just be a receiver.
Mm-hmm.
Don't just be the one receiving all the time. You can also give back.
And then when we give, it's not just material things we give. We give smiles. We tend to emotions of people. We give kindness, compassion. Look, you'll be surprised that things are material as not as expensive and as satisfying as those things that are not, that are immaterial.
Yeah.
Because these are true wisdom. When you encourage people, when you speak to people, you are giving of yourself.
When you speak good about other people, when you speak, when you are kind to other people.
Yes.
Sometimes when you talk about giving, people think you have to give money all the time.
Money. No.
Sometimes it's not even the money. And even when you are giving money, there's a way you will also give the money self that the giving will.
That the person will be very angry.
And when kí ló dé, ẹ bá ti filẹ̀ now, kò ń ṣe dandan.
Mm-hmm.
And there's still a way you will still give very little, and the person will actually receive it with great joy and love.
Yeah. The money with some. And also, what you want to give to people this time around is time.
You can give empathy.
Give time, give empathy, make a phone call.
Sherry, oh, that time I want to emphasize on that.
Yes, please.
Sometimes people don't know pé owó fúnni kò téèyàn. When somebody is celebrating and you are there for them, you know, when you how does it feel when you are celebrating your birthday, you are having your christening, you are naming your baby, and you see people around you, and you just have this hug.
Benny. Mm-hmm. And you've cooked your food. And nobody comes on time. Mm-hmm.
Ah, ọ̀rẹ́ mi kú oríire, kú ìnáwó ni.
Yeah. Ah, báwo ni aṣọ ẹ fine, bó bá tẹ wà ọmọ yẹn bó ṣe fine.
Ah, when they dance with you, kò sí ayọ̀ tó tó yẹn.
Wọ́n ní pé tí n bá bojú wẹ̀yìn báyìí, tí mo réèyàn, èèyàn láṣọ mi.
Èèyàn láṣọ mi.
So we're just saying that don't think because you don't have cash to give, there is nothing else to give. There's a lot to give. Even the looks. Too many people are, yes, the smile.
The smile. And the way people actually, sometimes we actually think when I give má ti fún lówó, ó ti tán.
Pé ó ti tán.
And the reason why a lot of people are lonely, tó dàbí pé ó ku àwọn nìkan, ní pé owó nìkan lè ránṣẹ́.
Torí owó nìkan náà ń lò.
Tó bá dìgbà tí ń nà, tó bá ń rówó ńṣẹ́ fún ẹ̀gbọ́n ẹ lẹ máa mọ̀ pé ṣe rówó yẹn, owó yẹn ò tó yẹn.
Bẹ́ẹ̀ ni. Owó ò tó èèyàn.
Nǹkan tá à ń sọ ni pé you can give the gift of you to people, the gift of your time.
Yes.
Ìgbà táwọn èèyàn bá ń ṣe nǹkan dáadáa, ẹlòmíì ìgbà tó bá ń go through a lot, dark period yẹn, tá a bá náwó, tó bá jẹ́ time la fún, tá à ń tibi iṣẹ́ bọ̀, tá a yabẹ̀, kí ló fẹ́ ṣe, ṣé kí n bẹ́ẹ̀ pọn mi?
Yes. Bẹ́ẹ̀ ni. Ó máa wà more precious. Bẹ́ẹ̀ ni. Mm-hmm.
Ẹni tó wí mọ yìí, ẹlòmíì máa sick, tó jẹ́ pé torí àwọn èèyàn tó rí
Bẹ́ẹ̀ ni.
Tó ń yíká ló ṣe máa wà encouraged.
Ìfẹ́ tó rí, ó máa jẹ́ kó tètè recover.
And you know what? Nowadays when people talk about depression, I keep thinking we forgot our commonality. There's a way people will be around you. You can, yes.
Isolation ni.
So please, too many things people are going through is because they are not, people are not around them. So this time around, please go around people, be there for them.
And of course, empathize with people. Ṣẹ́rí, kí là ń pè ní empathy? Empathy ni ká fi
Fọ̀rọ̀ rora ẹ wò. Fọ̀rọ̀ rora ẹ wò.
kẹ́ tó dájọ́ fún yàn.
Kẹ́ tó dọ́mọ ẹyẹ lóró, ẹ fọ̀rọ̀ rora yín wò.
Kẹ́ tó bẹ́gi fún wọn pé kí ló ń ṣe tiẹ̀ ti pọ̀ jù, ṣóun nìkan ni ẹ bó ṣe rí fún yẹn gan-an ló dáa.
Tí pọ̀ jù.
Kẹ́ tó criticize èèyàn, kẹ́ tó judge wọn, ẹ kẹ́yìn náà kẹ́ tó fira yín sí position Ọlọ́run.
Kẹ́ tó dádájọ́. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó rí tó fi di bó ṣe dà.
Kẹ́ wá wòó pé ẹ mọ story yẹn tán. Ṣe rí, side story máa ń pọ̀ gan-an.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Èyí táwọn èèyàn bá jẹ́ fẹ́ ká mọ̀ lọ́ máa sọ fún wa.
No máa ń jẹ́ ká mọ̀. And then do you know the terrible thing is somebody, your friend can be going through 10 things and you only know about one quarter of one, because we also want to talk to people that love us and people we can trust.
And well, yeah, and people will also talk to you at the level they think you can handle it.
You can, yes, that is it.
So tí wọ́n bá ti sọ ẹyọ kan fún ẹ tó judge wọn, wọ́n á ya withdraw.
Tó ti da lágbára, wọ́n yà dákẹ́. In fact, the way some people even begin to tell you to say, "Ah, nǹkan kan ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan," to test you.
No, wọ́n lè ní nǹkan tó ṣe ẹ́ yẹn kò tíì tó. So what we are saying in essence is that ká tó, don't be critical, don't be difficult.
Of people. In fact, Ray, that's the word. That criticism is a disease.
Ṣẹ́rí, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀. Ṣẹ́rí, kálukú ló ń go through.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò go through, ó ń come out from.
Own come out from.
So nǹkan tá à ń sọ fún wa ní pé ẹ jẹ́ ká wà empathetic.
Yes.
Tẹ́lòmíì bá ṣe nǹkan tá a feel pé kò ṣe dáadáa, ẹ jẹ́ ká fira wa sínú bàtà ẹ̀ pé tó bá jẹ́ mi tí n bá wà nípò tẹ́ni yẹn wà tó hùwà bó ṣe hùwà tó ń wúrúwà yẹn sí mi, kí lèmi náà máa ṣe?
Kí ni náà máa ṣe? And then, wọ́n ní ẹni tí ìjà ò tí ì dé bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin.
Òun ló pe rẹ̀ lọ́kùnrin o.
Ṣẹ́ni, what that person is going through, may you not go through it, because God has made sure the type you are going through is the type you can handle. So please, this is not the time to mock people. This is not the time to remind them, oh, there's something last year, ipe before December, wàá ti ṣe lé.
Bó ṣe máa ń sọ lọ́dọọdún nìyẹn.
Please don't do it.
O sọ last year pé o máa marry in 2024, wípé 2024 is your year.
Kò dẹ̀ ṣẹlẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfàwọn èèyàn lẹ̀.
Ẹ fà àwọn èèyàn lọ́rùn lẹ̀.
Àwọn question kan wà tẹ́ pé ẹ má bí wọn. Ẹni tó ń wojú Ọlọ́run fọ́mọ, ẹ má béèrè.
There's no need.
In fact, ìgbà míì it is rude to start sending a prayer point to them every morning. It is rude to start asking them questions every time.
You are torturing them. You are traumatizing them.
Ẹ fi wọ́n lẹ̀.
Please let them be.
So instead of nagging on them and asking questions, you can be compassionate.
Yes.
Share your love.
You can even say, let's go out together, because you know that when they are alone, they are crying. And please be kind.
Of course.
We've said that and we cannot say it enough.
And sometimes when we give to people, you think you are doing the other people good. You are doing yourself.
You are doing yourself good.
Giving makes you happy. I don't know about other people.
Yes, it builds your self-esteem. I'm relevant. I'm important.
When somebody look at you and say, "God bless you.
Bless you. Thank you so much for all that you do.
Thank you." Ṣé mo báwo ló ṣe máa ń rí lára yín? So nǹkan tá à ń sọ fún wa ní pé gbogbo ìgbà kan ni káwa náà máa gbàgbàgbà. A lot of us, àwọn ọ̀rẹ́ wa ti wà ń bẹ̀ fún wa.
Times without number.
Times without number. Tó bá fẹ́ ṣe nǹkan, máa wá.
Yes.
Tó bá ti dìgbà tiwọn, ẹ̀yin máa ní reason. Gbẹ́lẹ́ máa ní ẹ daddy wa ń bọ̀ nílé.
Busy.
Àwọn ọmọ yín.
No, we understand that that can be the true situation. But like we've discussed different forms of giving, that you may not be able to go lẹ́sẹ̀. Ṣùgbọ́n ẹ máa lẹ́nu.
Ẹ jẹ̀ tún náà rẹ̀.
Ẹ dẹ̀ lọ́rọ̀ rẹ̀.
Ẹ tún ní pẹ́pẹ́ fúrú.
Bẹ́ẹ̀ ni.
So we are saying giving promotes positive values.
Yes, it also helps you to reinforce your own value in those people's life.
Your values.
You are building relationship. It gives us assurance in relationship.
And kò sí relationship tó cheap.
Kò sí kankan.
Ṣẹ́rí,
All relationships are costly o.
especially friendship. Ṣẹ́rí, friendship òun ló easy, òun ló wọ́n jù láti maintain.
Bẹ́ẹ̀ ni.
Because wàá ní láti lubricate ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ máa ń lubricate ẹ̀ náà ni giving.
Yes. Giving.
Give and take, give and take. Tó bá jẹ́ pé ẹnìkan ló máa ń give all the time, tó bá yá ó máa sú ẹni yẹn.
Ó máa sùn.
Á wá wò pé wò ó, ṣé is this person using me?
Ṣé èmi, am I Darosa?
So à ń sọ fún wa ní pé ẹ jẹ́ kí generosity yẹn ó máa ń improve relationship wa.
Then since you are friends, èèyàn yẹn máa mọ your level. So you are not asking for, just know that you're kind person in your heart. Kò sẹ́ni tó sọ pé you should be outside yourself. Torí ọ̀tọ̀ ni kọ́ máa impress èèyàn.
Kò jẹ́ sẹ́ni tó ní kẹ́ lọ break bank. We are just saying you can actually give you.
Just give what you have, yes.
And one good thing about giving ni pé wà contagious.
Bẹ́ẹ̀ni.
Tá bá nẹ́nìkan tí ṣe mọ̀ táwọn tọ́wọ́ wọn tó máa ń dàbí ipò lè díẹ̀, tó bá ti ń rí pé à ń fún wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé báwa ṣe ń ṣe yẹn, ẹlòmíì ò mọ̀ láì dáa o.
Tá a bá ti bẹ̀rẹ̀ sí fún wọn ní nǹkan.
Tẹ́ ẹ̀ bá bí ẹlòmíì kò ní fún yín. Bó ó ṣeé ṣe pé báwa ṣe ń ṣe yẹn, a lè reinforce values tiwa gan lórí wọn, táwọn gan máa wí pé this person has been giving me, let me also give back.
And when we tell them you're on my mind all the time, they will start thinking about you and what you also need.
Yeah, another thing you need to do I mean, to change your habits, life-changing habits in 2024, even as we go to 2025, is to speak well of yourself.
Self-talk. Make sure that you think well of yourself. See, every battle of life begins in the mind. If you look at it,
It starts and ends in the mind.
please be kind to yourself. You did not create yourself. There's a maker. There's a designer. And it's not possible that everything about you is negative.
So let's go on this quick break, and after this time, we'll be back to talk extensively on life-changing habits for women.
Oh, I seek, I find it in you. See, if I'm to choose, girl, I choose you. If I'm to lose, girl, I want to lose with you.
Honor 103.5 FM.
Nigeria, something big is here. Are you scared of acquiring landed properties due to lack of trust and authenticity? Do you have to wait endlessly to get your red copy survey after every property purchase? Worry no more, because You Fit Homes is here to do things differently while providing solutions to housing challenges in Nigeria. With properties in Abuja, Lagos, Port Harcourt, Ilorin, and now Ibadan. You Fit Homes is here to make you a property owner. Get 50% launch discount off the actual price on our Ibadan property located 10 minutes to the train station at Ido and 10 minutes to Moniya train station. We won't just issue you a C of O. You also get a red copy survey right after you buy from us. Visit our head office at Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, or call 0812 020 0803 for more enquiries. You Fit Homes, home for all. Lótìtọ́ ni bẹ́ẹ̀ náà ni Gọ́níyà Fíjì ìròyìn ò tó àmójúbà. Gbogbo aláfẹ́ ayé tó dé Subcam Leading Hotel and Suites ló ń ròyìn wípé ìgbádùn sodo síbì kan ju bì kan lọ. Subcam Leading Hotel and Suites, elegantly and centrally located in a secured and serene environment. Our facilities include cozy rooms and suites, spacious event and conference hall. Our restaurant serves delicious intercontinental and local cuisines, while our bar is stocked with all kinds of assorted drinks. Ní Subcam Leading Hotel and Suites, iná wa kì í ṣẹ́jú nígbà kọ̀ọ̀kan. Ètò ààbò gbópọn, falala falala lẹ́ẹ̀máa lo wifi ọ̀fẹ́ láì níkọ̀sẹ̀. There is also laundry service and fully equipped gym. Seeing they say is believing. Visit Subcam Hotel and Suites today at Plot 3, Mechanic Scheme, opposite New Garage, off Ijebu-Ode Expressway, Ibadan, Nigeria. Telephone 090-6466-7569 and 090-4821-8600. Subcam Leading Hotel and Suites. In hospitality, we lead.
Merry Christmas. Jingle bells, jingle bells, jingle all the way.
Your darling station, Honor 103.5 FM, desires to be a part of this year's Christmas celebrations with your school.
Proprietors, principals of public and private schools, be part of this honorable season offer to showcase your school program and activities live at Honor 103.5 FM.
Your students have the opportunity to send Christmas wishes to their loved ones on radio daily.
That's not all. Your school Christmas party will be aired on Honor 103.5 FM.
So what are you waiting for?
Call Tokwe now on 081 6184 2577 or call Anu on 081 6154 3524. Honor 103.5 FM. We love Christmas party.
This year, your school Christmas party must be heard.
Honor 103.5 FM, your integrity station.
Honor 103.5 FM.
Spyro, now only me one life. See as we dey like this sunrise. I will never leave your side. I will never ever go. I dedicate my time to you, my guy. Even if the road be
Call your name when they ask me.
Guy. Okay.
Katie.
Yeah, you're my guy. I love you so much. And I'm sure there's somebody in your life that you love so much.
And you know I do.
This is the time to love back.
And that's also a question you should ask yourself. Who is your guy?
Who is your guy?
Ah, yeah.
There's Katie and Ray here. You and who now?
You and who?
You and who? Who you like?
Genuinely, genuinely.
Who you love?
The person that you will choose, that you will choose you. Ṣé àmọ́ ẹ̀pọ̀tọ̀ ni kò choose yàn?
Mm-hmm. Come on,
Ọ̀tọ̀ ní kẹ́ni yẹn máa mú ẹ.
ìyẹn tún lè o.
Ìyẹn tún wà o.
Yes, definitely.
Ìwọ máa rò bóyá ẹjọ́ wà ní. But eventually wàá rí pé ah, tó bá ní kẹ́ni yẹn mú, kò wá ní padà mú ẹ.
Okay, different side like kò ní mú ẹ.
So you and who? Who is your guy?
Who dey your lane?
Who dey your side? Who dey for you?
Who dey rock with you?
Tí chip bá down, tó bá dàbí pé kinní, ta ni ò ní wòye pé ah, èmi ò bẹ́lẹ̀ ṣe o.
Okay, eh? Ó lè díẹ̀.
So God will give us people like that, and we are saying you should also be this kind of person to other people.
So, to other people, be there for them.
Be there for, when you are there for them, there's every tendency that they will reciprocate.
Yes. And we know we've said it all the time that you should have positive self talk. You should have self love. Look, when you love you, you cannot but respond positively to other people.
To other people, you will give grace to them, and you also respond positively to them.
Yes.
Sherry, giving grace to people yẹn gan ló máa ń gel wa papọ̀ in relationship.
Yes. Allowances, understanding.
Ìgbà tọ́rọ̀ yẹn bá ní à mi lè make ẹ̀, ó yẹ kó understand, mo ní láti deal pẹ̀lú iṣẹ́, pẹ̀lú àwọn ọmọ ò wá ní bó ṣe máa ń ṣe gbà. Sometimes you just have to put yourself in their shoe.
Pé okay, àwọn ọmọ yẹn, ṣé o lè kó wọn wá sọ́dọ̀ tèmi?
Wípé má worry, báwo mo ṣe lè help ẹ? Kò tẹ ṣé mo ẹni ẹ máa wí pé tẹ kì wá ń ṣe pé kẹ wá bínú.
Ẹ̀hẹ́n.
Ó máa ń rí bákan táwọn ọ̀rẹ́ kan bá ń bínú pé because you no come for one event, ẹ wá di ọ̀tá.
Ẹ ó ti wá dẹ́ṣẹ̀.
Ah, you are not trying.
Those were not your friends.
Ẹ wo, very quickly, we were talking about stop talking negatively to yourself. I mean habits you need to work on even as we move to 2025.
Yes. Yes. So what is negative self-talk?
Kí ni àwọn nǹkan tẹ máa ń sọ fúnra yín?
Ẹ wọ overcritical. Wò bẹ́sẹ̀ ẹ ṣe rí, wò bọ́rùn ẹ ṣe gùn.
Ẹ no, ẹ̀yin gan, a máa ń sọ fúnra wa pé tẹ bá múra tán làárọ̀.
Báwo kí lẹ̀ ń rí nínú mirror?
No, tẹ bá wọnú mirror, tẹ rìn síwájú, tẹ rìn sẹ́yìn, ẹ kẹ̀gbẹ́ síra yín, ẹ tún wá turn around 360 fúnra yín nínú mirror.
Ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Tẹ́ rìn sẹ́yìn, tẹ́ tún pose. Bẹ́ẹ̀ ni. Ah, ah. Ṣé ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah ah, Ray, Ọlọ́run try.
Ọlọ́run try.
He did well by you.
Ìgbà mi àwọn tún wí pé Ọlọ́run gan wà pàṣẹ àṣà sọ́dọ̀ ẹnìkan ṣoṣo.
Ah ah. Ẹ kàn kó gbogbo ẹ̀ sápá bíbá ẹ̀ sọ́dọ̀ èèyàn kan ṣoṣo.
So à ń sọ fún wa yìí pé ṣe rí positive self talk yìí, it has ways of affecting us mentally.
Your psyche
Ó ní bó ṣe máa affect courage wa.
and how you behave and relate with other people.
And of course it actually affect our confidence too.
Definitely your self-esteem and self-worth.
And what are the importance of positive self-talk?
Wow, it helps you to make decisions very clearly. It helps you to follow through whatever you've decided.
And it also helps you to ask questions.
Yes.
When you are not clear, Sherry, assumptions destroy a lot of good things, positive things. Sometimes instead of you assuming, concluding for other people, you just ask questions.
Ask questions.
Because you are somebody that also love yourself. You speak good about yourself. You are not critical with yourself. Ìwọ kọ́ ló máa tún ní lára ẹ tó máa kan rẹ̀ má gbélébùú. And you are not pessimistic about life.
Flagellation. No, you're not.
You are hopeful.
You are not focusing on the bad. If you look at Nigeria, sometimes people say, in Nigeria, many will, please, let's take it at levels. With you, how is it going with you? How has your day been?
Fi Nàìjíríà lẹ̀.
Fi Nàìjíríà lẹ̀, Nàìjíríà, àwọn tó mójútó Nàìjíríà wá, ìwọ mójútó rẹ̀.
Ẹnìkan ò lè dá ru ẹrù Nàìjíríà. So tẹ bá ṣẹ̀fẹ̀ wá máa ro, ẹ gbọ́ news láàárọ̀, ẹ gbọ́ tọ̀sán, ẹ gbọ́ update yẹn wá ń gbọ́, ẹ fi ẹrù Nàìjíríà lẹ̀ fún Nàìjíríà.
Ah, ó ti o. Fún Nàìjíríà kan máa rú lọ.
Ẹ jẹ́ ká bójú tó ra wa.
Àwọn kan á ti yàn wọ́n sípò kan mójútó.
So be aware of what you are saying to yourself.
Challenge your thoughts.
Stopping and recognizing negative thoughts is the first step to working through the problem.
Yes, ask yourself, would you like somebody to talk like this to you?
Àwa gan nǹkan tá a máa ń sọ fúnra wa.
Tá a máa sọ fúnra, ṣé tẹ́lòmíì bá sọ fún wa, ẹ máa ní ṣẹ́nu ẹ gbà.
Tẹ́lómi bá ṣe mistake kékeré báyìí, ó máa náà orí òun ò tiẹ̀ pé kankan. So nǹkan tá à ń sọ fún wa ní pé ẹ jẹ́ ká stop negative talk yẹn.
Cast up fake humility. Fake humility. Tí wọ́n bá kí ẹlòmíì because you're looking good. Ah, ó ti ẹ̀rí bàtà tí mo wọ̀ 50 years ago.
No, ó máa ní 1,000 lòún rà á, ó máa ná àkúbè ni. Ṣé ta ló bí ẹ bóyá àkúbè ni àbí Turkey?
Àbákùrùn.
Aṣọ ó ti fine, ó ti fine.
Ó ti fine no.
A wà interested nípa country tí ó produce ẹ̀. So we are saying
And your talk will not stop the fact that it is fine.
replace the thought with a positive thought. A ti sọ fún wa ń sìn pé what we say to ourselves will affect our confidence.
Yes. Our self-worth,
It will affect our decision.
self-esteem
It will also affect our relationship with other people.
with other people.
So it's time to look at yourself. And probably you don't like certain things, you don't like your body weight, you can start working on that.
That is it.
So even as you work on that, Still say good things. I can do this.
Say, at least I weighed 1 kilogram less after trying for 2 months.
Yes, encourage yourself.
You can say that to yourself. You can measure your development. Yes.
I can do this. I can improve on this. I can work on this. Like yourself. Love yourself. The best gift you can give to yourself is to love yourself.
Is self-love. Yes.
And to everyone who joined us on this show, we do hope that you got value. And we are saying to you, let's do this again next week, even as we prepare for Walk with Honor Season 2.
Hannah.
I tell you, this is not just a walk. It's a walk to connect. It's a walk to network.
Yes.
It's a walk to meet like-minded people like yours. And I tell you, this is not just a walk again. It's a fitness and health adventure. So we want you to join us in this walk on 7th December 2024.
24. And it's a good way to round up your year. I tell you, you get to meet great people, work with them, and step into Hannah.
Yeah. So thank you again. Let's do this again next week, same time, on your station, Honor 103.5 FM. My name is Rachel Oluwafemi Oladipupo, saying stay positive.
I am Oluwakemi Ademola Remu. Love you.